Sí nínú ayé, ọ̀pọ̀ ẹ̀dá ni kò máa kúyè. Afẹ́fẹ́ kì í fẹ́ gbígbóná, báfẹ́fẹ́ bá ti wá fẹ́ gbígbóná, ẹ dákun, wọn ti rán afẹ́fẹ́ ní iṣẹ́ ni. Ẹ fura o, àìfura òye gbé. Àmì ayé làwa ò ṣẹ́ ti gbọ́.
Ẹniọlá.
Mami.
Ẹniọlá, Ẹniọlá.
Mami.
Ọkọ mi, má gbàgbé gbogbo ohun tí mo bẹ́ẹ̀ sọ o, pàápàá jùlọ lórí ti àbúrò ẹ̀. Ìwọ náà mọ irú ẹ̀dá tó jẹ́ o. Jọ̀ọ́, bá mi mójútó dáadáa, kó o dẹ̀ máa ṣe atọ́nà ẹ̀ nígbà gbogbo. Olúwa dẹ̀ ṣàtọ́nà ìwọ náà.
Mami, mo ṣèlérí fún yín pé màá tọ́jú àbúrò mi, mi ì dẹ̀ ní fi sílẹ̀ nígbà kankan. Gbogbo bẹ́ẹ̀ ṣe sọ, bẹ́ẹ̀ náà ni mo ṣe máa ṣe.
Mo ṣe, ọkọ mi.
Yes, ma.
Ọlọ́run wà ní fi yín sílẹ̀.
Àmín.
Èmi náà ní jìnnà sí yín.
Yes, ma.
Màá máa wá bá yín nígbà gbogbo, màá máa yọjú sí yín nígbà gbogbo. Olúwa ṣàtọ́nà yín o.
Àmín.
Èmi náà dẹ̀ tún máa ṣàtọ́nà yín.
Àmín, ma.
Àbọ̀ ọkọ mi.
Mami! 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 Mami. Dà. Gbogbo nǹkan tẹ́ sọ pátápátá fún mi, gbogbo ẹ̀ ni mo ti gbọ́, gbogbo ẹ̀ dẹ̀ ni màá ṣe. Àti wípé èmi náà wá fẹ́ bẹ̀ yín pé kẹ́ ẹ jọ̀ọ́, bẹ́ ṣe ṣèlérí pé ẹ ní gbàgbé mi àtàbúrò mi, ẹ dẹ̀ ní fi wá sílẹ̀ nígbà kankan. Ẹ jọ̀ọ́, ẹ mú ìlérí yín ṣẹ o. Inú ẹ má gbàgbé pé òkú ọlọ́mọ ò kí ń sùn o. Ẹ ti lọ báyìí, ó kù èmi àtàbúrò mi. Ẹ jọ̀ọ́, màmí o. Where's my phone? Okay.
Hello, sister mi.
Tèmi sàn. Báwo ni, ṣe wà okay?
Mo wà okay ma, ẹ̀yin ńkọ́?
Ah, mo wà okay o, kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú, but ṣé kò sí tẹ́ ń pè mí láàárọ̀ kùtùkùtù báyìí?
Ṣé kò sí tí mo pè láàárọ̀ kùtùkùtù? Ìwọ ò tiẹ̀ kì í rántí láti pè yàn. Why are you like this?
Ẹ má bínú, iṣẹ́ ni.
Iṣẹ́ ni. You are working and I'm also working. Ìyẹn ò mean pé kí n má rántí láti gbé fún láti pè é kó dà náà. Eh?
Ẹ má bínú. Kẹ̀dẹ̀ máa wá wo yìí. Mo ṣe ń sọ wípé weekend yìí ni mo máa wá sọ́dọ̀ yín tí máa lọ gbogbo weekend lọ́dọ̀ yín.
Ah ah, irọ́ ni, this weekend. So ọkàn wa tiẹ̀ jọ ó jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Mo serious now. Tí n bá ti dé lálẹ́ Friday, ó di àárọ̀ Monday kí n tó lọ.
So kí n máa expect ẹ ní Friday. Is that a promise? Okay. Kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́, ẹ múra mi sílẹ̀ o. Gbogbo àwọn special delicacies tẹ máa ń sè, mo ti miss ẹ̀.
Naughty, naughty girl. Don't worry. Tó bá ti dé ọjọ́ Friday, everything ó máa wà ní freezer fún ẹ láti jẹ. Yeah? You know I love you. Huh? Okay, darling. I'll see you on Friday, okay?
All right, get take care.
And look after yourself, all right? Okay, bye-bye.
Bye.
Ó náà tiẹ̀ ní mi lọ́kàn. Eh? I love her so much.
So, Uncle Kiki ńkọ́?
Òkìkí is fine o. Àlàáfíà ló wà.
So, báwo ni gbogbo ètò?
Actually, next week ni mo ṣì ń rò pé kí n lọ sọ́dọ̀ àǹtí Àbíkẹ́ ká lè mú date, ká lè start preparation.
That's good because mi ò lè wait.
Yeah? You can't wait.
Mi ò lè wait o.
Ah, mi ò lè wait. Ẹ̀yin náà ńkọ́? Nígbà wo lẹ máa mọ́kọ wálé?
Èmi?
Yes.
Tèmi sàn. Ọkọ.
Ah, ah.
Don't make me laugh.
Aunty, oh, so ọmọ kékeré ló ṣe ń pè báyìí?
Of course, ọmọ kékeré ni mí. Ṣebí ẹ̀yin tẹ́ jẹ́ ẹ̀gbọ́n mi lẹ ṣẹ̀ṣẹ̀ ń plan láti lọ sílé ọkọ yìí. So kí ló ń kọ́ mi lójú? Ṣé mo yọ́dún tẹ́ fi jù mí lọ ṣá?
So ìwọ ló ń sọ̀rọ̀ báyìí tó dẹ̀ mọ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láti jọ̀njọ̀. Mo mọ̀ kí gbogbo àwọn ọkùnrin tí mo máa ń date, kò sí èyí tó gbórí dúró nínú wọn. Eh? Not like it was my fault or it was intentional.
I know. Ó ti.
So, Alpha, ìgbà wo lẹ máa mọ́kọ wálé?
Ah, hey, ẹ wò, for now, mi ò tí ì mọ èyí tí mo fẹ́ múnú gbogbo wọn.
Kò yé mi, nínú gbogbo wọn. Ṣọ́pọ̀ tó yẹn ni.
Wọ́n pọ̀ bàjẹ́. So, mi ò mọ èyí tó máa dórí dúró nù wọn.
Wọ́n pọ̀ bàjẹ́ lẹ́nu ẹ̀.
Àwọn pọ̀ o.
Anyways, ìwọ ṣáà ló mọ̀. Tèmi ni wípé nínú gbogbo wọn yẹn, ṣáà mú ẹyọ kan tó rò pé ó dáa jù nínú gbogbo wọn.
Okay.
Ọlọ́run á dẹ̀ ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀.
Àmín.
Ṣó ti gbọ́ mi?
Yes.
Ẹ ó tún kù nǹkan kan o.
Kí ni?
Ṣé tó bá di next week yẹn, ṣó máa tẹ̀lé mi lọ sọ́dọ̀ àǹtí Àbíkẹ́?
Ẹ wo, mi ò lọ sọ́dọ̀ àǹtí Àbíkẹ́. Because tá a bá débẹ̀ ń sìn, wọ́n máa ní ò wá sọ́dọ̀ mi láti jọ ẹ̀ torí pé ẹ̀gbọ́n ẹ̀ wá ló ṣe mí ìfẹ́ jọ́ ẹ wo mi lọ.
Ìwọ ọmọ yìí kò dáa o. Kò dáa tó dẹ̀ mọ́ pàǹtí yìí nìkan ló kù fún wa níyà. It's not nice.
Okay, mo ti gbọ́. Màá lọ sọ́dọ̀ wọn, but kò ń ṣe trip ti yín because three is a crowd. So ọkọ àti ìyàwó ẹ̀yin méjèèjì nìkan ní kẹ́ ẹ lọ. Èmi á máa sort tèmi later.
You can say that again. Oníjẹkújẹ.
Do you want?
I don't want.
So ẹ má pè mí lóúnjẹ pẹ̀. Mo fi lọ yín ilé ẹgbẹ́.
Pẹ̀lẹ́, Òkìkíọlá.
Ẹ ṣé gan.
Ṣe dáadáa ni?
Àlàáfíà ni.
Daddy àti mummy ńkọ́?
Àlàáfíà ló wà mọ́.
Iṣẹ́ náà ńkọ́?
Dáadáa ni.
Ṣorí ìyàwó ẹ̀, ó ti sọ a lot nípa ẹ̀ fún mi. Mo dẹ̀ gbà á ládùúrà wípé bó ṣe sọ yẹn ló ṣe máa rí títí láéláé.
Àmín ma.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ma.
Ṣorí bó ṣe ń wo Ẹniọlá ẹ̀. Ìwọ náà rí pé kò sí àwọ̀ ìyà lára ẹ̀.
Bẹ́ẹ̀ ni ma.
Jọ Òkìkíọlá.
Ma.
Kò sáwọ̀ ìyà lára tiẹ̀ náà o. Bá mi tọ́jú ẹ̀.
Ọlọ́run á ràn mí lọ́wọ́ láti tọ́jú ẹ̀. Èmi náà dẹ̀ ṣì gbìyànjú tèmi náà mà.
Àmín, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ lóòótọ́.
Àmín ma.
Ojú kan ẹ̀pà, ojú kan èrè mi ni o.
Yes, ma.
Mi ti ẹ̀ bèrè lọ́wọ́ ẹ̀, ọmọ ìlú wo ni ẹ́?
Ẹ ọmọ Olúbàdàn ni mí mà. Bẹ́ẹ̀ ni mà.
Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni mà.
Ah, Àkàngbé òdí.
Ah, ojúmọ́dé rẹ̀ sá.
Mọ́dé rẹ̀ sá. Bó ṣe fáì tó yìí, ó tẹ̀ tún mórí kì í.
Mo mọ̀, mi ò gbàgbé ilé mọ́.
Ah, that's good, that's good. Kí ni so?
So ma.
Pẹ̀lẹ́.
Yes, ma.
Well, sorry, so happy to meet you finally.
Thank you, ma. I'm so happy too.
Wá, àbúrò ẹ̀ ń kọ́, Tèmísàn.
Tèmísàn, ó wà òkè. Wà.
Ó wà òkè.
Bẹ́ẹ̀ ni mà.
Kò tiẹ̀ pè mí kí àbí kó wá kí mi nulẹ̀.
Àǹtí mi, ẹ má bínú. Iṣẹ́ ni mo ráyè rárá ń bí iṣẹ́.
Iṣẹ́ wo ò ṣiṣẹ́ ni? Ìwọ náà ń ṣiṣẹ́ ẹ̀.
Bẹ́ẹ̀ ni mà.
Ó yẹ kó tẹ̀ máa wò mí bí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tí má dẹ̀ pé fóònù ẹ̀ báyìí, ó máa ring ring ring, kò ní gbé. Mo tẹ̀ tún send message fún, kò reply mi.
Ẹ wo bó ṣe máa ń ṣe nìyẹn, má worry, má bá yín jíṣẹ́ fún.
Bá mi bá sọ, bá mi bá sọ kó tẹ̀ yọjú sí mi.
Yes, ma. Yes, ma. Yes, ma.
Òkìkíọlá, kí ló máa jẹ?
Ma.
Bẹ́ẹ̀ ni, àǹtí.
Kí ló máa mu? No, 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 feel free o. Ilé ni ilé ẹ o.
Ẹ má worry.
Má tijú rárá.
Ẹ má worry.
Mi ò tijú rárá.
Ẹ yá, kí ló fẹ́?
Ẹ má worry ma. Máa lọ bá ṣe nǹkan tó máa jẹ ní kitchen.
Ẹ kí ló wí? Wà lọ bá dáná kitchen.
Yes, ma.
Ẹniọlá.
Ma.
Tó bá jẹ́ mi mo sọ fẹ́ pé ebi ń pa mí. Wà á ní kí n wọ kitchen kí n lọ dáná pé kí n tún wá dá tiẹ̀ pẹ̀lú.
Ẹ no. That's you now.
Torí pé ojú ọkọ ẹ̀ ń sìn.
Yes, ma.
Ah, ó ti yé mi.
Ó yá.
Kò sí wàhálà.
Kí ló wá ṣẹlẹ̀?
Òkìkí.
Kí ni?
Ìwọ ni mo wá rí náà.
Fún kí ni?
Kí ni mo ṣe fún ẹ gbogbo? Kí ló ṣẹlẹ̀?
Mo ní mi ò fẹ́ rí ẹ mọ́. Ṣé o gbọ́ ọ̀kan tí mo sọ ni?
O fẹ́ rí mi mọ́? Just like that. Bọ́bọ̀ babe, tí bá tiẹ̀ ṣe, á ṣáà ní nǹkan tí mo ṣe fẹ́, wá dẹ̀ pè mí wàá sọ fún mi.
Ẹniọlá, Ẹniọlá, o ti ń ní mi lára o. O ti ń ní mi lára o. Mo ní mi ò fẹ́ rí ẹ mọ́.
Ah, ò dẹ̀ fi mí lọ́rùn lẹ̀. Wọ́n á máa lọ.
Wọ́n máa lọ bá.
Wọ́n máa lọ jàre.
Ó dẹ̀ jẹ́ ká jọ wọlé.
Màá ní kó tún ajá. Kúrò bí màá jàre, òdè kọ́ mọ̀ ṣeré ni.
Jọ, má jẹ́ kó tún ajá mi láìka já. Òkìkí.
Tó kàn gò wá bí.
Ga o.
Má jẹ́ eré ẹbí mọ́.
Ẹ̀dá ayé máa burú o. Orí mi jọ̀wọ́ o, ẹ̀dá mi máa sùn lọ. Orí mi jọ̀wọ́ o, ẹ̀dá mi máa sùn lọ.
Ṣé
Má jẹ́ ń bọ́ sọ́wọ́
eléyìí ò tún ní bọ́ mọ́ mi lọ́wọ́ báyìí?
Bọ́ sọ́wọ́ àwọn ọlọ́dẹ, ọlọ́dẹ tí ń ṣọdẹ.
Ìwọ lọ́hùn.
Ọlọ́dẹ tí ń ṣọdẹ kiri.
Kí ló ṣe Òkìkí tí ò gbé fóònù látẹ̀kọ̀?
Inú ayé bàjẹ́ jọ̀rún lọ o.
Why is he not picking his phone? Eh? Pick up your phone now. Gbé phone. Ó kí ló ń ṣe bọ̀bọ̀ yìí tí ò gbé fóònù látà? Why is he not picking up my calls?
Ó ń jọ bí eré kì í ṣàwádà o.
Oh God.
Ó ń jọ bí eré kì í
Kó má jẹ́ nǹkan tí mò ń rò ló tún ṣẹlẹ̀ báyìí o. Ah, wọ́n lọ.
Ọ̀rọ̀ yé òkùnkùn ní ìmọ̀lẹ̀ ń bẹ ló ṣọ̀wọ́n o. Ọ̀rọ̀ yé òkùnkùn ní o. Ta ni ó tún ọmọ rẹ̀ sí o?
Alẹ́ ọkùn kan gate.
Ṣó ní kí n wọlé ni? Kí ni gbogbo ilé báyìí?
Ilé ibo?
Your house now.
Àwọn náà sọ your house.
Yes.
Ìyẹn my house. Mo ṣe lè tiẹ̀. Ó kí ló fẹ́?
Anyways, mo ti ń pè ẹ́ láti jọjọ́ yóò gbé fóònù.
Ẹ̀ẹ́, fóònù ti àbí fóònù tèmi?
Your phone.
It's my phone. Ẹni tó bá dẹ̀ wù mí ni mo lè gbé pé ẹ̀. Eh? And besides, tó ti pè mí tí mi ò dẹ̀ gbé call ẹ̀, ó yẹ kí làákàyè sọ fún ẹ wípé mo busy ni.
Mo busy.
Ẹ.
For your own girlfriend.
Kí ló fẹ́ èmi rẹ̀?
Anyways, mo fẹ́ wá rí ẹ náà ni.
Ẹ èmi lòún wò.
Let me go inside now.
Tí ẹ ní sùúrù, tí ẹ dá tó wá. Because mi kan tí ń wá ọ̀nà àti sọ fún ẹ.
Okay.
Mi ò kàn mọ́ mo ṣe fẹ́ sọ fún ẹ.
Kí ni?
Eniola.
Yes.
Mi ò ṣe mọ́.
Are you playing? Àbí kí ni gbogbo àwàdà kẹríkẹrí tó ń ṣe ní?
Ó dà pé nǹkan tó kàn sójú ni ò jẹ́ kó ríran dáadáa. Bí a kò yọ. Ṣó dá pé mo ṣàwàdà mi báyìí? Eniola, listen to me. I am done. I've had enough. Mi ò ṣe mọ́.
O ò ṣe mọ́.
Ẹ.
Kí lẹ̀ṣẹ̀ mi gangan?
Ṣó dìgbà tó bá tó ṣẹ̀ mí?
Àbí?
Ṣó dìgbà tó bá tó ṣẹ̀ mí? Said I'm done. Mi ò ṣe mọ́ sẹ́. Kí ni? Ọ̀rọ̀ yan ni.
Excuse me.
Wọ́n má pẹ́ bí báyìí.
Babe, ṣó mọ̀ pé a ti mú date ṣá?
Ah, ah.
Ṣó mọ̀ pé a ti mú wedding date wa?
Mo máa ti gbàgbé o. Ṣé gan reminder. Pẹ̀lẹ́. A ti mú date.
Yes now.
Ẹ òwúrò. Fagilé. Cancel ẹ.
Cancel what?
Cancel the date. Ah ah. Kí ló dé? Wo ṣó fẹ́ gbọ́? Kò sí date tí yóò ṣe cancel. Ọjọ́ ọkú nìkan nìyàn lórí ọ̀fẹ́ láti cancel. Ẹ kò dá máa wò ó. Ah! Bó ṣe wù mí fún ẹ. Ṣọjọ́ date kankan tá a mú yẹn. Before that time, àdúrà mi ni pé kó ti pàdé ọkọ tiẹ̀. Ẹ tẹ́jọ́ máa bára yín kalẹ̀ kí date ẹ má bàa ṣòfò. Ó ti yẹ mọ̀kẹ́ ti fi lé pọ̀ tí ẹ ti fọ̀nà rúkà. Jọ má pẹ́ bí.
Òkìkí.
Eniola.
Òkìkí, please. Stop this.
Eniola.
Yes.
Mo rí ẹ náà. Má pẹ́ bí o. Wọ́n ń rédì ládùúgbò wa. Ó dàbọ̀. Ó sì dúró. At your own risk.
Ayé, ayé.
Shut up!
Ayé, ayé, àṣírí ayé.
Ó máa fara sí agogo ìkìlọ̀ ń ké tantan. Ayé ẹ má sùn, tẹ bá ń sùn ẹ lájú.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló sọ pé ẹ ṣe fáwọn?
Bí mi náà ṣe rí nìyẹn o. Kò ní nǹkan pàtó kan tó ní mo ṣe fún òun. Ní ṣe nǹkan kan fún un.
Wọ́n kò dédé break up pẹ̀lú yín bẹ́ẹ̀ yẹn.
Bí ṣe rí nìyẹn o.
But olórí burúkú làwọn ọkùnrin ṣá. Báwo lọkùnrin ṣe máa kàn dédé break up pẹ̀lú obìnrin without any tangible reason?
Ó tiẹ̀ mọ nǹkan tèmi ti notice.
Kí ni?
Láti ìgbà tí mo ti lálàá ni mo ti ń suspect pé irú nǹkan báyìí máa ṣẹlẹ̀.
Ẹ tún lálàá?
Mo lálàá.
Ah, sister mi, I think it's high time we started looking for solution sọ́rọ̀ àlá yín yìí. Because why tó jẹ́ wípé ẹ̀yin àwọn àlá bíi pé èèyàn kú, wọ́n break heart èèyàn, ayé èèyàn bàjẹ́ lẹ́yìn máa ń lá, why?
Báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí? Ṣé mo ṣe máa sọ̀rọ̀ sí mi nìyẹn? Ṣé mo ní control over àlá ni? Ṣé gbogbo náà la máa ń lálàá?
Ah, but ẹ ní láti work lórí àwọn àlá yín yìí. Ẹ̀yin ẹ má máa lálàá mọ́, ẹ má máa lálàá mọ́. Ah, àwọn àlá yín ti máa ń le jù, kí ló dé? Ẹ tún lálàá kán break up pẹ̀lú yín.
Kìkì má máa lálàá mọ́. Á jẹ́ pé mi ní máa sùn mọ́ nìyẹn o.
Ah, ẹ wo, ẹ wo, sis, èmi kàn bẹ̀ yín nítorí Ọlọ́run ọba. Ẹ má lálàá sí mi o. Ẹ má lálàá sí mi rárá àti rárá ni, please. Torí àwọn àlá tí máa ń kàn gan. Bí káyé èèyàn bàjẹ́, kó rí èèyàn burú, kí lẹ̀ lanu kó gbọ́ta èèyàn mi, àbí káyé parẹ́, kí ilẹ̀ ṣú kó máa kọ́sàn dòru. It's so nice.
Lẹ́nu ẹ̀. Lẹ́nu, ṣé nǹkan tó máa sọ nìyẹn? Ṣé nǹkan tó yẹ kó sọ nìyẹn? Ewu àǹtí mi, ẹ̀rù ń bà mí.
Kí ló ń bà ẹ́ lẹ́rù, Ẹniọlá?
Àǹtí mi, ṣé gbogbo àwọn àlá tí máa ń lá yẹn ni? Ṣé kò tó báyọ̀ lẹ́rù ni? Àfàìmọ̀ pé kó má jẹ́ àwọn àlá yìí ló ń ṣokùnfà kí gbogbo àwọn ọkùnrin tó ń fẹ́ mi ṣe ń gbé mi jùlẹ̀. Kẹ́yìn náà máa wọ̀, òkìkí máa ní ọkùnrin ìkejì tí màá máa fẹ́. Ọkùnrin ìkejì.
Ẹniọlá, ṣóre tí n bá ní kò sú èmi náà, irọ́ ni mo pa. Nítorí mo rántí nígbà yẹn náà lọ́hùn, nígbà tó lálàá pé sister mi tó jẹ́ mọ́mísí ẹ̀ wọ́n máa ṣaláìsí. Kò pé 7 days o tó fi kú. Àmọ́ èmi ò rò wípé àlá ẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú báwọn ọkùnrin ṣe ń gbé ẹ jù lẹ́yìn. Yes, torí máa wò ó, ìwà ọkùnrin lọkùnrin máa wù. Wo, kí ló ń porúkọ ẹ̀, Káyọ̀dé. Kí ló sọ pé Káyọ̀dé máa ń ṣe fún ẹ? Ó ló máa ń lù ẹ́. Jọ, ṣé ọkọ tó máa ń lù èèyàn, ṣé ọkọ gidi ni? Ṣebí ọjọ́ kan ọjọ́ kan ó máa lùyàn pa ni. Ìyẹn dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó dẹ̀ lọ. The other one tó tún sọ fún mi, ìyẹn Fẹ́mi. Kí ló sọ pé Fẹ́mi ṣe sí ẹ? Ó ní Fẹ́mi ò kì í jókòó sílé, ó máa ń gbé girlfriend oríṣiríṣi. Ọkọ gidi nìyẹn ni? So bẹ́ẹ̀ mi ṣe ń wò ó, àlá ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn ọkùnrin ìwà òṣì tán wù yìí. Mi ò rò bẹ́ẹ̀.
Ó ti sú mi. Ó ti sú mi.
Ó má jẹ́ kó sú ẹ mọ́ mi. Ẹ́
Kí lẹ rò pé a lè ṣe sí gbogbo ọ̀rọ̀ nǹkan tó wà nílẹ̀?
Ẹ́ ah, kò ṣiṣẹ́ kò sáì ṣe, a máa máa gbàdúrà ni. Àdúrà ni. Ẹ́
Ó ti sú mi.
Má jẹ́ kó sú ẹ. Èmi nígbàgbọ́ wípé Ọlọ́run á pèsè ọkọ gidi fún ẹ. Ọkọ tó máa bá ẹ kalẹ̀, Ọlọ́run á pèsè fún ẹ, ṣùgbọ́n àbúrò.
Orí ọkọ, orí ọkọ, orí ọkọ náà sọ pé kò ní.
Ó rẹ̀ mí bí.
Àmọ́ ó lẹ́bùn tó lè káyé yọ.
Sister mi, sister mi. Ẹ jọ̀ọ́, òkìkí kọ́ leléyìí ni? Give me a second.
Yeah.
Watch me. Hello, sir.
Ah, wait, hold on. Ó dà pé mo mọ ojú yìí.
Tèmísàn. Ah ah. Oh, báwo ni?
See, I have really prayed for this day to come and I'm happy pé ó bá èmi àti ẹ àjọ, at least àjọ ríra wa. Ó mọ̀ pé olórí burúkú ni ẹ. No, tó mọ̀ pé ó yà wèrè, olórí burúkú èèyàn ni ẹ. No, má ṣe hà náà. No, ìgbà tó mọ̀ pé ò ní ẹ̀ sister mi fẹ́, jọ why to waste time wọn? Why?
Lémi náà.
No, ẹnì kejì ẹni.
Ẹ Tèmísàn.
No, sister mi, no, ẹ jẹ́ kí n bá bọ̀bọ̀ yìí sọ̀rọ̀, ẹ jẹ́ kí n bá idiot yìí sọ̀rọ̀.
Bíbí ẹ jẹ́ kó sọ̀rọ̀, jẹ́ bóun tó fọ́ sí fún ẹ, jẹ́ kó sọ̀rọ̀ sí mi.
No, ṣé mo pé mi ò rí blame? Ẹ̀yin ni mo blame because ẹ jọ kí lè ṣe pẹ̀lú idiot yìí? No, kí ni wọ́n rí lára ẹ̀ gangan náà? Kí ló rí lára ẹ̀ fọwọ́rajà òṣì? Kí lè ṣe pẹ̀lú irú ẹ̀?
Lémi náà. Wait, wait, are you all right?
See who is asking. I should be the one asking you.
Ṣé kò máa ṣe ṣá?
I should be the one asking you if you're okay because oh, wa okay. Oh, wa okay. Idiot ni, aṣẹ́wó òṣì. Olórí burúkú. Fàwọ̀rajà bí mo kó tó rí lára ẹ̀. Idiot òṣì. Idiot ẹ̀ tó fẹ́ nà mí ni. No, tó fẹ́ nà mí ni. Tó fẹ́ nà mí ni. Wo jẹ́ láti mi ẹ̀ jẹ́ wo bàbá ń ṣèyà jẹ fún ẹbí bàbá. Ẹ̀wọ̀n àti mi lọ jẹ́jọ́ mi ò jẹ́ntù o. Bẹ́ẹ̀ kò ti ya wèrè. Idiot òṣì. Àti jẹ́ ká máa lọ, jẹ́ ká máa lọ, idiot fàwọ̀rajà ó lè òṣì fàwọ̀rajà fàwọ̀rajà ó bó ṣe rí oníṣìnà òṣì oníṣìnà. Wo èmi àti ẹni o, èmi àti ẹ, èmi àti ẹni. Ah, sister mi, mi like ẹ ń calm me down, mi like ẹ, mi like ẹ, mi like ẹ.
Tèmísùn, ó ní ìdí gbogbo ariwo tó ń pa mí.
Ẹ wo sister mi, sister mi, mo ní ìdẹ. Ah, mo ní ìdẹ o, mo ní ìdẹ. Ah, I need to put bọ̀bọ̀ yẹn in his place.
Eh, I know, but then kò yẹ kó ṣe bẹ́ẹ̀ yẹn ní public place now. Láàárín gbogbo èèyàn.
Mo ti ń wá tipẹ́. Mo ti ń wá tipẹ́tipẹ́. Mo fẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe fún yín ò dáa. Nǹkan tó ṣe fún yín ò dáa náà, sister mi. Dáadáa ò lè jà ní ó lábúrò tó gbójúlé.
Ah, mo ti gbọ́ Miss Dada.
Wait, sister jọ fẹ́.
No, okay, that's fine.
Hey, baby. I'm fine, I'm fine. Oh, really? Okay. Don't worry. I'll call you when I get home. Yeah, bye. Love you too. Bye. Uh-uh.
And who is that?
Deolu now.
Deolu.
Yes, ma.
Okay. Àti gbọ́ o, ìgbà wo ni a máa wá meet wọn báyìí?
Uh-uh. Eh.
Yes.
Ah, ọmọ mi tí mo.
Kò tí mọ̀.
Àbí ṣe fẹ́ kí n mú wọn wálé ni?
Yes, now. Bring him home now.
I'll bring him. Máa mú wá.
All right. My expect I go love you.
Ìgbésẹ̀ kan lẹ̀dá ń gbé.
Sister mi, Deolu rèé. Deolu tí mo máa ń sọ fún yín.
Oh, lẹ́sà.
Yeah, Rama.
Ṣé wàá okay?
Yeah, I'm fine.
Deolu, this is my sister. In fact, she's my mother because àwọn ni wọ́n kú bí ìyá fún mi.
Ẹ ṣé gan. She has told me a lot of good things about you, and meeting you in person, mo rí pé you are amazing. Thank you so much for all you do for my baby. Ẹ ṣé gan. And it's my pleasure meeting you.
Take care. Ẹ̀yin náà ẹ ṣé àdúpẹ́.
Mo gbàgbé láti sọ pé you are beautiful.
Oh, I know.
Really? I'm blushing. Anyway, ṣé dáadáa ni mo bá yín?
Oh, yes.
Ẹ ṣé, ẹ kú tọ́jú.
Yes, ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Thank you.
Tèmísàn, ṣé mo lè sáré rí ẹ lókè?
Eh. Okay. Babe, mo ń bọ̀, make yourself comfortable.
Yes, All right, I will.
Okay, sorry, sister mi.
All right.
Okay, I'm coming.
À ń bọ̀.
I love you beautiful house.
Oh, thank you.
Thank you.
Ìgbésẹ̀ kan lẹ̀dá ń gbé. Támúni débi támi lọ. Bẹ́ẹ̀dá ò bá mọ̀ náà o.
Tèmísàn.
Ma.
Tèmísàn.
Ma.
Tèmísàn.
Ma.
Ẹ̀mí ló ni mo pè é.
Ẹ̀mẹ́ta.
Sórí bọ̀bọ̀ tó mú wáyé tó wà sálẹ̀ yẹn, ò lè fẹ́.
Bẹ́ẹ̀ni.
Sọ́nà mi.
But why? Ṣé mọ́ ni?
Mi mọ̀, ìdẹ nídàá ti mọ̀. Ẹ Tèmísàn, báwo ni mo ṣe jẹ́ sí ẹ?
Bí ìyá lẹ ṣe jẹ́ sí mi.
Ọlọ́run á bá mi kún ilé. Ojú òde ní tiẹ̀ wà lálùbáríkà. Sórí bí ṣe jẹ́ sí ẹ yìí, ó mọ̀ pé mi ì lè tiẹ̀ sí nǹkan tí ò dáa. Sórí bọ̀bọ̀ yìí, is a no go area.
Eh, but sis, kẹ́ máa wo bọ̀bọ̀ tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀, he really loves me. Ṣé mo lè sọ fún yín pé nínú gbogbo àwọn tí mo ti fẹ́ rí láyé mi, bọ̀bọ̀ yìí ló love me jù. Kò sí nǹkan tí kò lè ṣe fún mi. Bó ṣe wà yẹn, ojú ẹ̀ méjèèjì ó lè yọ sílẹ̀ fún mi báyìí kí n máa kó lọ.
My darling sister, you know I love you so much.
I know.
You know, okay. Ó mọ nǹkan, sórí irú Ọlọ́run torí yìí, irú ẹnìkan ni ò sí o. Sórí irú èèyàn, ó pọ̀ jaburata. Ìgbàgbọ́ mi ni pé tásìkò bá tó, Ọlọ́run á ṣe ọkùnrin tó máa nífẹ̀ẹ́ ju bí wọ́n ṣe nífẹ̀ẹ́ lọ, tó máa fi ẹ́ lọ́kàn balẹ̀, tó dẹ̀ máa bá ẹ kalẹ̀. But as for this one, say no, no, no.
I'm confused, but mo gbọ́ yín, but.
Tèmísàn, ó ṣàmá ní nǹkan tí mo ṣe kó tó dédé sọ pé o ò fẹ́ mi mọ́. Please talk to me.
See, ìràwọ̀ èmi àti ẹ̀ kò bára wọn mu.
Ìràwọ̀ wa ò bára mu. Jọ, ṣé ìwọ máa ń wòràwọ̀ ni?
Mi ò kí ń wòràwọ̀. Àwọn tí wọ́n máa ń wò ni wọ́n wò.
Tèmísàn. Ó dẹ̀ jọ.
What are you doing? Diolu, what are you doing? Stand up.
I am begging for your love.
Má reduce teaser now. Stand up. I don't like this.
Steez need to are reduced tẹ́lẹ̀ because without you in my life, my life is useless. Like, I cannot do anything without you, and you know.
Diolu, stand up. Stand up. I'm sorry. I can't marry you. Please stand up.
Tèmísàn, please now. Dẹjọ́, don't make me run mad. Má jẹ́ kí n yí lórí. You know I cannot do without you.
Ọlọ́run máa pèsè ìyàwó tiẹ̀ fún ẹ. Please stand up, please.
Oh, Tèmísàn, Tèmísàn, mo mọ̀ pé bóyá òun ṣeré ni or this is like bóyá o fẹ́ prank me. I can't take it. Mo lè take prank ẹ. Please just tí bá ṣe forgive me. I will do anything to make it up to you.
Mi ò ṣeré. Mi ò ṣe. I can't marry you, please. I can't.
Zamani Yanzu ta canzu.
Tèmísàn. Tèmísàn.
Zamani yanzu sai a hankali.
Finished.
‘Yar uwa ta ɗan uwa na zo ku ji. Zamani yanzu ta canzu. Zamani yanzu sai a hankali.
Baby girl, ń ṣe wà ní.
Ɗan uwa ta ‘yar uwa ta zo ku ji.
You to give up. Bẹ́ẹ̀ni, lẹ́yìn kí n rọra lọ wáyé tí wọ́n bá mi ṣe IUI sperm donor. Because mi tiẹ̀ ní strength láti fall in love pẹ̀lú ọkùnrin kankan mọ́. Tó yẹ pé at the end of it, wọ́n máa jí òtì mi náà ni.
Sis.
Yes.
Don't give up on love.
Wo, I'm done.
Why?
Ṣó fẹ́ káyé sọ mí lẹ́nu ni? Ṣó fẹ́ kó máa bá mi kà á ni?
Ẹ jọ̀ọ́, ká kí ni?
Ṣé o mọ adúrú ọkùnrin tí mo ti fẹ́ tí ò sẹ́yọ kan tó gbé dúró ní gbogbo wọn?
Ṣé bí gbogbo ẹ̀ ni mo rí?
Wọ́n, I'm ṣáà done.
Ní tó dá lọ́lọ́ máa ṣe fún alágbára wọn.
Àmì jàre. Anyways, kì í tán kọ.
Ìtàn wà. He's fine. He's doing well. He's cute.
Kí ló ṣe tó ń sọ̀rọ̀ tó ń jẹ́? It's fine, it's done, it's cute. Mi ìbéèrè àlàáfíà ẹ̀. Yes, when are you bringing him home?
Ah, ẹ wo, èmi ò ráyè yẹn sí.
Kí ló tún ṣẹlẹ̀?
I'm taking my time.
Your time? Ah, mo rò pé ó sọ pé ẹ̀yin méjèèjì nífẹ̀ẹ́ ara yín ni.
Ah, bẹ́ẹ̀ni.
He likes you and you like him too.
We both love each other.
Well, baby girl, the most important thing is for you to bring him home. Yes.
Okay, ma.
Good.
But back to what you were saying.
Yeah.
So àwọn kan wà tó kàn máa ṣe IUI pẹ̀lú sperm donor.
Don't you know? Of course.
Ọmọ wọn ò ní ní bàbá nìyẹn náà.
Ẹ jẹ́ gbọ́rọ̀. Nígbà tí bàbá ò bá dẹ̀ gborí dúró ńkọ́. Well, baby girl, the most important thing is that you have your child and you are happy.
Ẹ̀rù ayé máa ń bà mí o. Ẹ̀rù ayé máa ń bà mí o. Ọlọ́run jẹ̀bi kóhun dọ́mọ ènìyàn.
Kẹ́mi, ẹ káàsán.
Ẹ̀lẹ́.
Yes, ma.
Ẹ káàsán. Ṣé òun ni kì í tán?
Bẹ́ẹ̀ni ma, èmi ni Ọláolúwa Kìtàn.
Ṣé kò sí?
Kò sí nǹkan kan, ṣùgbọ́n ò ní lè fẹ́.
Mi ò lè fẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé mo ti ṣe ń rí ni abẹ́ mọ̀ mi tẹ́lẹ̀ rárá ni?
Ó ṣe mí, mi mọ̀ ẹ́ rí, mi ì bẹ pàdé ibì kankan, bọ́ ò ní lè fa burú ni.
But sister mi, ẹ gbọ́dọ̀ ní tangible reason now. Ẹ kọ́ lẹ ní mi ò lè fẹ́ bẹ́ẹ̀ yẹn now.
Baby girl, the reason is best known to me. You cannot marry him. Ẹ wọ ẹgbẹ́ lọ ti dọ̀dọ̀ yín. Ọlọ́run á bá yín wá ìyàwó tó dáa tó máa bá yín kalẹ̀. Ṣùgbọ́n eléyìí kò ń ṣe ìyàwó yẹn tí ìyàwó.
But I love her so much. As in, she means a lot to me. Mo nífẹ̀ẹ́ gidigidi gan. Ṣé bó ṣe wà tí bá fẹ́, tẹ́ nǹkan bá rí after a month tá a ṣe wedding. Oh my God, ẹ máa máa dash mi gan ni because I'm gonna treat her well. I love her so much. Mo love her gan. Ẹ jọ̀ọ́.
Ṣé fẹ́ gbọ́? Ẹ ti ń frustrate mi. Ẹ ti fẹ́ kí n máa wà depressed. Mo ní pé ẹ lè fẹ́ àbúrò mi and that is fine now.
Ẹ̀yin náà fẹ́ pa mí pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí. Ẹ̀yin mo ń frustrate ẹ̀yin kan tí ń frustrate mi. Ẹ fẹ́ pa mí ni. Tẹ́ bá ní kí n má fẹ́ ọmọ tí mo nífẹ̀ẹ́. I love her. She means everything to me. Ẹ̀yin ò ẹ̀ náà.
Nínú ilé mi, ẹ máa wá lọ.
Jẹ́ ká lọ.
Ọdẹ, ṣé o máa tẹ̀lé mi lọ sókè àbò fẹ́ tẹ̀lé wọn?
Why you doing
Bẹ̀rẹ̀ sàn.
Okay, mo understand nǹkan tó ń ṣẹlẹ̀. I think your sister is in a bad mood. You understand? So, a máa padà wá láti wá rí wọn. Bí mood wọn ti change.
Orí ẹ ò pé, orí ẹ ò pé, àwọn àǹtí ẹ máa wà ní bad mood. Ọdẹ, tẹ̀lé mi kó àbò fẹ́ tẹ̀lé dídìrín yẹn lọ. Ọdẹ òṣì, orí ẹ ò pé. Get out, idiot.
Àkíyèsí pàtàkì ní ká fura. Tán bá fúnni nímọ̀ràn ká gbé wò dáadáa. Kẹ́dà máa padà jẹ̀bi ayé.
Wọ́n ní wọn ò kí ń ti ojú oníkà mẹ́sàn-án ká. Kí ló wá ṣẹlẹ̀ sí títí yín?
Wo bí n ṣe sọ yẹn ló ti dà.
But ẹ̀yin náà lẹ ń complain pé mi ò mú ọkọ wálé o, mi ò mú ọkọ wálé. Mo tún wá mú wọn wálé, ẹ̀ ń sọ pé mi ò lè fẹ́ wọn, mi ò lè fẹ́ wọn.
Wo, sórí àwọn ọkùnrin méjèèjì tó mú wálé yẹn, kò sí èyí tó lè fẹ́ nínú wọn, kò sọ́kọ ẹ̀ ní àwọn méjèèjì.
Ẹ̀bọ̀ kí nìdí? Nǹkan tó bá wà bẹ́ẹ̀ dé sọ fún mi náà.
Kò sí ìdí kankan bẹ́ẹ̀, kò sí ìdí kankan bẹ́ẹ̀. Èyí tó wà bẹ́ẹ̀ ni pé o ò lè fẹ́ wọn, o ò dẹ̀ lè fẹ́ wọn náà nìyẹn.
Without any good reason?
No, no reason at all. Okay, listen and listen good. Sórí tí àsìkò bá ti tó, Ọlọ́run á pèsè ọkọ títí ẹ fún ẹ. Ọkọ gidi dẹ̀ ló máa jẹ́. Kí ló bá tán?
Báwo ni mo fẹ́ sọ fún Kìtàn pé mi ò ṣe mọ́ sí? Ẹni tí ó ṣe mí, tí ó rò mí, tí ó ṣe anything fún mi, who does that?
Very simple. Very, very simple. Ṣé bó wàá mẹ́gbàá tí mo sọ lójú ẹ̀ pé o ò lè fẹ́? Nǹkan tó kàn máa ṣe ni pé stop calling him and he should stop calling you as well. And that is it. Period. Ṣó rí pó simple? Ṣó rí pó simple? Kó tó máa wò mí. Kí ló fẹ́ jẹ́ kí n lọ bẹ́ẹ̀ gẹ̀tẹ̀? Jẹ́ kí n lọ ṣe oúnjẹ fún ẹ. Kó tó máa gbéfẹ̀ẹ́ rù.
Gbàbí má gbà bẹ̀ yẹn, gbàbẹ̀ má gbà bí, kẹ́dà má bá a sọnù máa ní. Ajá tí ò gbọ́ fèrè ọlọ́dẹ ló padà jẹ̀bi.
Àǹtí mi, So tèmi sàn wá fi ẹjọ́ mi sùn yín.
Lóòótọ́ ló fẹjọ́ ẹ̀sùn mi. Dúró Ẹniọlá, tí ò bá fẹjọ́ ẹ̀sùn mi, ta ló fẹ́ fẹjọ́ ẹ̀sùn? Àti wípé ṣé lóòótọ́ ló sọ ọ̀rọ̀ tó sọ àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni. Ṣé rí gbogbo àwọn ọmọkùnrin tó mú wá pátápátá yìí, kò sí èyí tó lè fẹ́ nú wọn.
Kò sẹ́lẹ̀ tó lè fẹ́ nu wọn.
Bẹ́ẹ̀ ni mà.
Jọ kí lẹ rí o?
Á dà fún yín mà. Ṣé bá ṣà nìkan tí àṣà rí tó fi jẹ́ pé òròmọdìyẹ nìkan ló ń gbé?
Kí làṣà ẹ rí o?
Á dà fún yín mà. Ṣe rí ẹni tó béèrè ọ̀rọ̀ òun ló fẹ́ di ègbò. Mo lálàá ni.
Ẹdọ́lá, kí ló wí?
Mo lálàá.
O tún lálàá?
Bẹ́ẹ̀ ni.
Ok, báwo lẹ ṣe lá o?
Bí n ṣe là. Ṣe rí Déolú tó kọ́kọ́ mú wá yẹn? Bí mo ṣe lálàá yẹn nìyẹn o. Ṣé iná wa rí wípé tó bá fẹ́ Déolú, ṣe rí pé wọ́n máa nà nílùú bàrà ni? Bẹ́ẹ̀ ni mà. Ṣé tí wàá rí ẹlẹ́ǹkejì tó mú wá?
Bẹ́ẹ̀ni.
Àlá tí mo lá sí yẹn, Ó burú pátápátá, ó burú jáì.
O tún lálàá sí yẹn náà?
Mo lálàá.
Orí mi jọ̀wọ́ o, ẹ̀dá mi máa sùn lọ. Orí mi jọ̀wọ́ o, ẹ̀dá mi máa sùn lọ.
Wọ́n ní kí tún gbé fóònù sí i.
Má jẹ́ ń bọ́ sọ́wọ́ èèyàn, má jẹ́ ń bọ́ sọ́wọ́ àwọn ọlọ́dẹ, ọlọ́dẹ tí ń ṣọdẹ èèyàn kiri.
Kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti wà.
Wàhálà ti wà, wàhálà bíi ti báwo?
Bọ̀dá Kìtàn ni.
Kí ló ṣe Kìtàn?
Wọ́n sọ pé nígbà táwọn àtọ̀rẹ́ wọn jọ lọ sí church, wọ́n wà l'accident. Gbogbo wọn dẹ̀ ti kú.
Ó ṣe kí ni? Bùrọ̀ Kìtàn.
Reason yẹn ló tó mu wá ní ìjẹ́jẹ́ kí yẹn wọlé rárá, ẹnu ọ̀nà mo ti lè dànù.
Kí ló dé tí wọ́n wá sọ fún?
Kí mi pè tèmi sàn, kí mi ṣàlàyé fún un. Èmi ò sọ anything fún un, mi ì sọ kankan fún rárá.
Owó ẹ̀ tó ṣe ní sọ fún.
Ilẹ̀ ń sọ̀rọ̀ báyìí, ṣé bẹ́ẹ̀ yín náà mọ̀ pé ọmọ líle ni tèmi sùn? Tí mo bá sọ fún, èébú ló máa bú. Ìdídà kò sọ pé èmi o, èmi Joseph alálà o, èmi àlá ibi lèmi máa ń lá o, àlá kíyàn ṣe kinní kan lèmi máa ń lá o, èmi ò lálàá oríire rí o, àlá yamayama lèmi máa ń lá. Ṣẹ́ni tí máa sọ̀rọ̀ fún nìyẹn, she's not going to believe me. I didn't bother telling her anything. Ẹ̀mí mi lè wà bother láti sọ fún wọn.
Tí ẹ dúró náà, Ẹniọlá.
Yes, ma.
Láàárín èmi àti ẹ, kí ló dé tó jẹ́ wípé gbogbo àlá tó máa ń lá, àwọn àlá burúkú ni? O ò lálàá tó darí. O ò lálàá pé ẹnìkan sílé o, àbẹ́nìkan ra mọ́tò o, àbẹ́nìkan rìnrìn àjò, ó travel lọ sí abroad. O ò lárú àlá yẹn. Àlá burúkú ṣáá ni. Ikú kò dáa. Kí ló ṣẹlẹ̀?
Tí nǹkan tẹ́yìn náà máa sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni, àti wípé Tèmísàn tá à ń sọ̀rọ̀ ẹ̀, àjọmọ̀ yìí pé ọmọ líle ni, kò ní gbà lẹ́rọ̀.
Kò sí wàhálà, mo ti yín rí gẹ́gẹ́ bí olùgbèjà. So àmọ̀ràn mi fún yín ni wípé kẹ́ ẹ pè sórí ìjókòó, kẹ́ ẹ sọ fún pé gbogbo àwọn nǹkan tí mo sọ yẹn, bó ṣe máa rí ni àwọn ọkùnrin yẹn kò lè fẹ́ wọn. Bẹ́ẹ̀ ni.
Ìwọ ló lálàá.
Èmi mo là.
Èmi ní kí n rọ́ àlá.
Àbí?
Inú ayé máa jọ jọ̀rún lọ o.
Oúnjẹ yẹn ò ní pẹ́ ready o. Ṣó ti gbọ́? Ìyá tó ń tẹ fóònù.
Ẹ ṣé Sister mi.
Ẹ̀hẹ́n. Ah, wọ́n ṣe sister ẹ̀. So tí n bá dáná tó tòótọ́ tòótọ́, wà á dẹ́ lè jókòó, wà á lè jẹ́, àbí?
Ah, kí ló dé tí mi ò ní jẹ? Máa jẹ́ náà.
Àbẹ́ ìgbọ̀rọ̀, ẹ̀gbọ́n ẹ̀ ń so oúnjẹ, ìwọ lie down ń tẹ fóònù. Àbí?
Àlejò níbí báyìí. Ṣé ẹ̀yin ò fẹ́ ṣe àlejò yín lálejò ni?
Àlejò ni Ẹ gbà mí kẹ́. Àlejò lé ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ wo àlejò mi.
Ó ti dá.
Sister mi.
Yes.
Mo máa fẹ́ sọ nǹkan fún yín.
Ẹ kí ni ẹ?
Ṣé lè believe pé Kìtàn ti kú?
Kìtàn kú?
I tell you. Wọ́n ní wọ́n lọ síbi tó ti ń lọ ṣe wedding l'Abuja. Wọ́n ní bí wọ́n ṣe ń bọ̀ báyìí, gbogbo wọn ní accident.
Ikúnlẹ̀ abiyamọ o.
Gbogbo wọn pátápátá ni wọ́n ní wọ́n kú.
Irọ́ ni.
Nǹkan tó kàn yà mí lẹ́nu ni pé ṣé bí èèyàn ṣe máa ń sáré kú nìyẹn?
Ó ga o.
Kọ́lọ́n bá wa tẹ sáfẹ́fẹ́ rẹ̀.
Àmì o. Tèmi sàn.
Má.
Ó kò dé máa wò ó. Ṣé o mọ̀ pé bí n ṣe lálàá yẹn gẹ́lẹ́ níjọ́sí nìyẹn?
Kí lẹ rí?
Ah, bó ṣe sọ gẹ́lẹ́ yìí pátápátá ni mo rí. Mo lálàá wípé òun àtàwọn ọ̀rẹ́ ẹ̀, bóyá wọ́n ń bọ̀ láti wedding ni àbí, I can't even remember to be precise, but mo lálàá wípé èèyàn kankan ó sá wọlé láti ibì kan láti wá tún fọ ikú gbogbo àwọn ọ̀rẹ́ ẹ̀ àtòun náà.
So alátẹ̀lá ló ṣẹlẹ̀ sí?
Òun ni bí ń ṣe lá nìyẹn.
Ẹ tún lálàá?
Tèmi sọ, mo lálàá o, ṣùgbọ́n mi mọ bí ṣe máa sọ fún ẹ ní.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin believe pé àwọn àlá tẹ́ máa ń lá máa ń come to pass ni?
Ṣé tún gbọ́? Ṣé tún gbọ́? Ó ti ti tọmọdé bọ̀. Ẹ́ má máa sọ nǹkan fún ẹ, òun ò fẹ́ gbà mí gbọ́. Problem kan tí mo ní pẹ̀lú ẹ nìyẹn o.
Èmi kò sí bí èmi ṣe fẹ́ gba gbogbo nǹkan tẹ́ ń sọ yìí gbọ́ náà. Ah ah.
Kò sí bó ṣe máa gbàgbọ́. Ẹ́ kò sí bó ṣe máa gbà mí gbọ́, àbí?
Yeah.
That is the only problem I have with you. Ó ṣàmọ̀ pé kí màmí tó kú gbà yẹn ni mo ti lálàá, mo ti rí wọn lójú oorun pé wọn á kú.
Ah, Ẹ wo, problem tèmi náà ní pẹ̀lú ìgangan nìyẹn. Why tí ẹ̀yin ò lè lálàá pé mo ti marry, èmi àtọkọ mi a relocate sí Canada, mo lóyún, mo bí ìbejì, ayé wa dá wa okay? Why tí kò irú àwọn àlá tí yín bẹ́ẹ̀ yẹn kò máa wá sí ìmúṣẹ? What is it with you and this your bad dreams? Okay, bóyá tẹ bá ń láwọn àlá yìí, bóyá ẹ máa ti wo àwọn Yorùbá film, àwọn horror films yẹn, ẹ máa ti wò wọ́n, so àwọn nǹkan tẹ rí nínú fíìmù yẹn, bóyá òun lẹ fi ń lálàá.
Mi wo horror film, mo wo Yorùbá film. You see? You see? I know you can never believe me.
Ẹ mi ò lè believe, mi ò lè believe.
Mi kì í fi sọ̀rọ̀ fún ẹ náà nìyẹn. Doubting Thomas.
Ẹ wò, gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n ń ṣẹlẹ̀ on their own. Àwọn àlá tẹ̀yin náà ńlá, ẹ ń lá on your own ní, sis. Ẹ má attach anything, kò sí correlation láàárín àlá tẹ́ lá àti àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, please.
Wo bóyá sọ̀rọ̀. Wo bó ṣe sọ̀rọ̀. Mo ní mo lálàá nǹkan dẹ̀ ń ṣe rẹ̀ tó ń sọ pé ò tún believe nǹkan tí mò ń sọ. Anyway, problem ti tiẹ̀ nìyẹn.
Ajá tí ó gbọ́ fèrè ọlọ́dẹ
Ṣó ti gbọ́ mi? Doubting Thomas.
Ìyá lálàá, ẹ jọ̀ọ́, oúnjẹ yẹn
yóò padà ra máyé,
Mo lọ máa wò later.
yóò padà ra sígbó.
Bí wọn náà bá dẹ̀ wò lè dìde kó lọ wò.
àlejò mi.
Kólókóló ta so máa jà lọ́hùn tó máa ń bẹ lọ́rùn ajá ajó òun já tọ̀nà fàjà ni o.
Báwo ni? Ẹ dìde, ẹ dìde. Ṣé ẹ wà okay?
Adúpẹ́.
Sister mi, Adébámbọ̀ ni ẹni bí ọkàn mi.
Yes, darling. Ah ah, báwo ni?
Fine, ma. Adúpẹ́.
So pé mo máa fi ojú mi rí Bámbọ̀ tí kò jẹ́ kábúrò mi ní rest. Anyway, ṣe ṣáà wà okay?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Sit down.
Okay.
Thank you.
Ṣe gan. So, Bámbọ̀, ṣé rí àbúrò mi tó ń wò yìí, ojú kan ẹ̀pà, ojú kan ìrì ni o.
Yes. Ma, èmi tẹ́ ẹ̀dẹ̀ ń wò yìí náà, ojú kan ẹ̀pà ni mí lọ́dọ̀ àwọn family mi o.
Bẹ́ẹ̀ni, òun nìkan náà ni lọ́wọ́ mọ́ mi.
Yes, ma.
Gbà bẹ́ẹ̀, àmọ́ ẹ̀bẹ̀ kan ni mo máa fẹ́ bẹ̀. Mo fẹ́ kó bá mi tọ́jú ẹ dáadáa. Mo fi Ọlọ́run bá bẹ̀, bá mi tọ́jú ẹ dáadáa.
Yes, ma. Kò sí problem. Ah, mo fi ń dá yín lójú pé màá gbìyànjú tèmi. Ọlọ́run á dẹ̀ ràn mí lọ́wọ́.
Ṣé bàbá mi? Ṣé kí n máa continue ọ̀rọ̀ mi?
Yes, ma.
Ṣé ẹ sì fẹ́ máa ṣeré ni àbí ẹ ti ready?
A ti ready o. Yes, in fact, bí a ṣe ń sọ̀rọ̀ yìí, tí ẹ bá fún wa date right now, ah, èmi ti ready o.
So fast.
Yes, so fast.
Olúwa ṣeun. Ẹ ṣé wá rí ti date yẹn?
Yes, ma.
Èmi kọ́ ni màá lè fún yín. Nítorí pé a ní àǹtí kan tó kù fún wa ní ìyá.
Okay.
Bẹ́ẹ̀ ni, àwọn náà máa fún yín ní date. Àmọ́ before then, màá like ẹ̀yin méjì kẹ́ kọ́kọ́ lọ kí wọn.
Okay, ẹ má bínú o. Ṣé kò ń ṣe àǹtí Àbíkẹ́ ẹ sọ?
Ah ah. Ṣé o máa àǹtí Àbíkẹ́?
Bẹ́ẹ̀ni, mo ti sọ fún.
Yes, ma.
Ah, àwọn ni.
Ah, I thought as much.
Àwọn ni. Àwọn ni. Ó ṣe ọ̀rẹ́ ìlàlejò.
Yeah, no, a ní kárí yín náà ni.
Okay.
Àṣírí ayé ó máa fara sí agogo ìkìlọ̀ ń ké tantan. Ayé ẹ má sùn, tẹ bá ń sùn ẹ lajú kan ó kẹta kan dẹ́.
Òrìṣà ajé o, òrìṣà ajé o, òrìṣà ajé o. O ṣeun. Nǹkan ètùtù ẹni mo mú wá, kó dákun kó bá mi gbà bó ṣe máa ń gbà lọ́dọọdún.
Àmì ayé la wà ń ṣẹ́ ti gbọ́. Àmì ayé la wà ń wẹ́ dákun. Ojú làlá kan fi ń ṣọ́rí, ẹ fura o, ẹ fura o. Inú ẹ̀dá máa jí o. Agogo ìkìlọ̀ ń ké tantan.
Tèmísàn, Tèmísàn, no, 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 Tèmísàn, where is my phone? Mo ní phone mi wá. Where is my phone? I need to go.
Láíláí! No, ìkíní ṣe bẹ́ẹ̀ ó lọ. Èkejì ṣe bẹ́ẹ̀ ó lọ. Ẹlẹ́kẹta tún lélẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Kí ló dé?
Ah, Tèmísàn, ọkùnrin pọ̀ ń ta.
Ó dẹ̀ dá mi lójú pé Ọlọ́run máa ṣe tìtì ẹ̀ fún ẹ lásìkò tó máa yẹ ẹ́.
Sister mi, ṣe fẹ́ gbọ́? Ṣé rí Bámbọ̀ tẹ́ ń wò yẹn, ọkọ mi láti ọ̀run wá ni.
Tèmísàn, ìbádá kó gbọ́rọ̀ sí mi lẹ́nu, mi lè ṣe ẹ́ lọ́nà.
Ẹ wò, òun ni mo máa fẹ́. Kò dẹ̀ sí nǹkan tí anybody lè ṣe sí i.
Ó dá, ó yé mi bọ́, ṣó lè ní sùúrù kí n tiẹ̀ ṣàlàyé ibi ṣe lálàá yẹn fún ẹ náà?
Eh, what makes you think I'm interested in that? Èmi ò ní interest nínú gbogbo aláwèrè aláòṣì tẹ́ ń lákàkiri yẹn. And mo lè sọ fún yín pé kẹ́ má ever lálàá sí mi mọ́. Ẹ má lálàá sí mi mọ́, kí ló dé gan-an? Ẹ má lálàá sí mi mọ́. Ẹ mọ̀, weekend yìí, òun ni mo lọ rí family àwọn Bámbọ̀. Tí má dẹ̀ ti rí àwọn family ẹ̀ báyìí, a máa mú date wedding wa straight up nìyẹn.
Ah, ó fẹ́ lọ rí àwọn parent ẹ̀, ó ò ṣe ní sùúrù díẹ̀ fún mi.
Zamani yanzu ta canzu, zamani yanzu sai a hankali.
Hello?
‘Yar uwa ta ɗan uwa na zo ku ji.
Hello? Ọmọ yìí kọ́.
Zamani yanzu ta canzu, zamani yanzu sai a hankali.
Ọlọ́run jẹ́ kí n tuntun pé. Ọlọ́run jẹ́ kọ́mọ yìí gbọ́ sí mi lẹ́nu.
Ó sọ bẹ́ẹ̀ o.
Ó sọ bẹ́ẹ̀. Ó ní dandan ẹni tóun máa fẹ́ nìyí.
Bẹ́ẹ̀ ni. Ó ga ọ. Kò burú, èmi á pè, máa bá sọ.
Ẹ wò ó, ó máa better kẹ́ ẹ bá sọ̀rọ̀, kẹ́ ẹ dẹ̀ make sure pé ó gbọ́ sí yín lẹ́nu. Nítorí pé ẹ̀yin náà mọ ọ̀rọ̀ àlá mi.
Ẹ jọjọjọ, Ẹniọlá, aláburú kò ní ṣe mọ́ wa lára o. Màá bá sọ, á dẹ̀ gbọ́. Ẹ́ Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ṣebí mo rán yín
Báwo dẹ̀ wá ní iṣẹ́ ńkọ́?
Ẹ wò, à ń ṣe àlàáfíà. Bẹ́ẹ̀ ni mà.
Ọlọ́run á máa fún ẹ ṣe.
Àmín Ọlọ́run.
Dúró. Ti bí nǹkan.
Ti bí. Ọkọ. Ẹ wo, ẹ lọ jàre, ọkọ kí ni? Ẹ wo àǹtí mi, mi ready fún ọkùnrin kankan for now. Mo fẹ́ fèsì iṣẹ́ mi.
Ah, ah, Ẹniọlá, má sọ bẹ́ẹ̀. Ẹ má sọ pé torí nǹkan tó ṣẹlẹ̀ wàá wá díjú ẹ̀. Tó bá díjú ẹ̀ títí títí, ìgbà tẹ́ni rẹ̀ máa fi kọjá, ò mà ní mọ̀.
Ẹ wo, ǹgbọ́n
Wàá gbọ́lẹ̀, wàá gbọ́lẹ̀, Ẹniọlá. Ṣó gbọ́? Ṣó gbọ́? Ṣó gbọ́ o? Ẹ́ fẹ́lòmíì láyé. Má sọ pé igi eléyìí ò dáa àti yọ́nà ká wá sọ pé ẹ kó wá díjú pé ẹ ò ní mọ̀gbà tí ẹni rẹ̀ máa fi kọjá lẹ́gbẹ̀ẹ́.
Àǹtí mi, mo ń lọ, mo ń lọ, mo ń lọ.
Ó ti yé mi.
Mo lọ. Máa pè yín tí bá délé.
Gbàbí má gbà bẹ̀ yẹn, gbàbẹ̀ má gbà bí, kẹ́dà má bá a sọnù máa ní.
Àǹtí mi, tẹ bá ń gbọ́ pé kò lè possible, kò lè possible náà nìyẹn.
Jọ, kí ló dé tí ò lè possible?
Ẹ wo, mi ò lè fi Bámbọ̀ sílẹ̀ ni, kò possible.
Ah, I don't understand. Ṣé torí Bámbọ̀ náà ṣe bí ẹni? Why tó ṣe lè filẹ̀?
Ó dàbí pé ẹ mọ̀ bí Bámbọ̀ ṣe ní owó tó.
Ṣé torí owó ló ṣe fẹ́ fẹ́?
Kò ń ṣe torí owó, àmọ́ torí owó náà tún ni.
Nígbà náà, àǹtí, ò lè fẹ́.
Mo máa fẹ́. Ah, mo máa fẹ́.
Mo náà lè fẹ́.
A ní mo ti fẹ́, mo máa fẹ́ sẹ́.
Ṣé máa kọ̀rọ̀ sí mi lẹ́nu ni?
Ẹ wo, lórí this particular one, mo máa kọ̀rọ̀ sí yín lẹ́nu. Kí ló ṣẹlẹ̀ gangan náà? Wọ́n mú jẹ́ Olúwalé, wọ́n sọ pé kò dáa, ẹ̀yin náà support wọn, mo fi sílẹ̀. The same thing with Kìtọ́. And this one again, no, kò lè possible, mi ò lè fi sílẹ̀, mo máa fẹ́. Ah, mo máa fẹ́ o.
Tèmi sọ.
Yes, ma.
Ọ̀rọ̀ ara ẹni mò ń bá ẹ sọ. Ó lé òní jẹ́ kó lọ sóko parun.
Ẹ wo, ìparun, with all pleasure, I'm willing. Ah, yes! Tó bá jẹ́ pé mo fẹ́ parun ni, ẹ jẹ́ kí n parun, ẹ fi mí sílẹ̀. Ẹ jẹ́ kí n parun, máa parun, ẹ fi mí lẹ̀. Bọ́ pé kí n fi Bámbọ̀ sílẹ̀, mi ò lè fi sílẹ̀, àǹtí mi, I can't. Ah, ẹ wo, ó dàbọ̀ mà. Ah.
Tèmísàn, ó fi mí sílẹ̀ sórí ìjókòó. Ah, lágbára Ọlọ́run ò ní parun.
Kí ló wá sọ?
Ó ní tí a bá sọ abẹ̀bẹ̀ òun sókè nígbà igba, pé ibi pẹlẹbẹ ló máa fi lélẹ̀.
Ó sọ bẹ́ẹ̀?
Ó sọ bẹ́ẹ̀.
Kí wàá la fẹ́ ṣe sí báyìí?
Ah, wo, Ẹniọlá, èmi ò mọ̀.
Àǹtí Àbíkẹ́, Tèmísàn ò gbọ́dọ̀ fẹ́ ọmọkùnrin yẹn o.
Hey. Ah. Kí ni wàá fẹ́ ṣe báyìí lọ?
Ajá tí ò gbọ́ fèrè ọlọ́dẹ ló padà jẹ̀bi.
Òkété tí yóò mọ rìnrìn.
Ọ̀gá Bàbọ̀, mo sọ pé ẹ lè fẹ́ àbúrò mi. Is that too difficult for you to understand?
But àǹtí, kí ló ṣẹlẹ̀? Ṣé mo ṣẹ̀yìn tí tẹ́lẹ̀ ni?
Ó ṣe mí. Ó kàn lè fẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kí ni gbogbo rubbish tẹ́ ṣe yìí, sister mi? Kí ni gbogbo rubbish tẹ́ ṣe yìí?
Ṣé èmi ni mò ń ṣe rubbish?
Bẹ́ẹ̀ni.
Tèmi ni wípé o ò lè fẹ́ and that is final. Màámi sọ fún pé kí n máa ṣàtọ́nù ẹ ní gbogbo ìgbà. Kí máa yẹ kó ṣí ẹsẹ̀ gbé ìwọ ọmọbìnrin yìí, for God's sake.
Oh, how nice. Ẹ tún ti ń bọ̀kù sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, kí gangan ni problem yín, sister mi? Abẹ́rẹ́ pé ká ní màámi wà láyé, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ń ṣe ni. Look into my eyes. Ẹ wò, ṣe rí Bàbọ̀ tẹ́ ẹ̀ wò yìí? Mo máa fẹ́. Kò dẹ̀ sí nǹkan tí anybody lè ṣe sí.
Wọ́n máa ṣe 13.
Ẹ jẹ́ ìjọ máa wò.
Máa tún ṣe ju 13 lọ.
Ẹ kò sí wàhálà, tá a bá ṣe lójú yín, of course a máa ṣe lẹ́yìn yín.
Ó lọ kúrò mi. Ó nísìrò, ó fẹ́ gba blessing lórí mi àbí?
Ẹ jọ̀ọ́, ṣẹ́yìn nìyá mi ni? You are not my mother, so I don't need your blessing for anything. Please.
Tèmísàn.
Look into my eyes. I'm gonna marry him and there's nothing you can do about it.
There is something I can do about it because màá sa gbogbo agbára tí mo ní láyé yìí láti rí i pé ẹ ní fẹ́ra yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ẹ jẹ́ má waste the time yín because ṣe bó ṣe wà yìí, mo ti fẹ́. Yeah, mo ti fẹ́. Mo dẹ̀ mọ nǹkan tó ń dùn yín. Yeah, mo mọ nǹkan tó ń dùn yín. Ìgbà tó pé ẹ lórí ọkọ. So ẹ wá fẹ́ kémi àti ẹ fẹ́ kémi náà join ní kémi náà má lórí ọkọ àbí?
Èmi ò lórí ọkọ.
Ẹ jọ, ṣé mo parọ́ mọ́ yín ni?
Lẹ́nu ẹ̀.
Ṣé mo parọ́ mọ́ yín ni?
Àṣírí ayé ó máa fara sí agogo ìkìlọ̀ ń ké tuntun. Ayé ẹ má sùn, tẹ bá ń sùn ẹ lajú kan ó kẹpà kan dẹ́. Àṣírí farasin nínú ayé, ọ̀pọ̀ ẹ̀dá ni kò máa kúyé. Afẹ́fẹ́ kì í fẹ́ gbígbóná. Báfẹ́fẹ́ bá ti wá fẹ́ gbígbóná, ẹ dákun, wọn ti rán afẹ́fẹ́ ní iṣẹ́ ni.
Ẹniọlá.
Ẹ fura o, àìfura ọmọdé.
Mami.
Ẹniọlá, ṣé bí mo ní kó má fàbúrò ẹ̀ sílẹ̀?
Mi ì fàbúrò mi sílẹ̀. Gbogbo ìlérí tí mo ṣe fún yín pátápátá, gbogbo ẹ̀ náà ni mò ń ṣe. Fi sílẹ̀.
Sórí gbogbo agbára tó bá mọ̀, gbogbo ọ̀nà tó bá mọ̀ láti tọ̀, gbogbo ohun tó bá mọ̀ láti ṣe láti fi dáàbò bò ni kò ṣe. Dáàbò bò ó, má jẹ́ kó ṣìnà. Bá mi wà pẹ̀lú ẹ̀ ńgbà gbogbo. Dúró tì í, kó wà pẹ̀lú ẹ̀, kó máa tọ́ sọ́nà.
Ti gbọ́.
Ó ti gbọ́, ọkọ mi.
Ti gbọ́. Gbogbo nǹkan tẹ́lẹ̀ ní kí n ṣe ni wọ́n ṣe.
Ẹni tó nọra ẹ̀ tó bú sẹ́kún tó yẹ ká kí pẹ̀lẹ́ ṣá. Ẹni tó nọra ẹ̀ tó bú sẹ́kún kò má yẹ ká kí pẹ̀lẹ́ ṣá.
Mami, mi ì fi Tèmísàn sílẹ̀ nígbà kankan. Òun ló kùn kọ̀ tó ya ilé tí kunkun. Mi dẹ̀ mọ nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ́ Ọlọ́run.
Travel. Lọ síbo?
Èmi náà mọ wọn lóhun àti bọ̀bọ̀ tó fẹ́ fẹ́ yẹn, wọ́n ti gbéra wọn lọ síbì kan.
Ah, jọ, ta ló sọ fún ẹ?
Àwọn ọ̀rẹ́ mi.
Tèmísàn travel. Ó fẹ́ lọ ṣe wedding. Ó dẹ̀ ní síbẹ̀. Èmi náà ní síbẹ̀. Jọ, àwọn ẹbí ẹ̀ wo ló wá tẹ̀lé lọ?
Àǹtí mi, bí èmi náà ṣe rí nìyẹn o. Lóun ò nídìí blessing mi pé mi kọ́ ni ìyá òun.
Ẹ́, ó sọ bẹ́ẹ̀ fún ẹ?
Ó sọ bẹ́ẹ̀. Ó sọ bẹ́ẹ̀. Ẹ wò, in fact, àǹtí mi, tẹ bá pe aago ẹ̀ báyìí, gún ni aago ẹ̀ ò lọ. Messages ẹ̀ kò drop.
Aago ẹ̀ ò tún lọ.
Bẹ́ẹ̀ ni mà.
Kí la wá fẹ́ ṣe sí báyìí?
Ẹ wò, nǹkan tá a fẹ́ ṣe sí yẹn gangan gangan torí ẹ̀ mo ṣe wá rí yín.
Èyí táwọn méjèèjì dẹ̀ fẹ́ ṣe ìgbéyàwó, ó máa le gan-an.
Àǹtí mi, ewu ni.
Kí n ṣiṣẹ́ o.
Máa jáde sí ni.
Jáde sí ẹ ẹ èmi ò mọ bí kankan.
Mo ní bàbá kan.
Ọ̀sán pọ́n gọ́nígọ́ní ọba mákì kùtùkùtù ọbẹ̀ Èjìgbò kúkú dẹ̀rú òrìṣà ńlá ọ̀sẹ̀ rẹ̀ màgbò. Ìgbà rúmọlẹ̀ ẹgbẹ́ra ńlẹ̀ kẹ́ ẹ dìde. Ìgbàgbẹ́ bá dóko làárọ̀ àgbẹ̀gbà tá a bá jí ni làárọ̀ ẹni. Wọn ò pè yín fún kú, wọn ò pè yín fárùn. Mo fẹ́ kẹ́ ẹ jí torí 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 pé torí torí lè kú jí nínú igbó. Mo fẹ́ kẹ́ ẹ jí tiyètiyè nítorí pé tiyètiyè ńlẹ́já jí nínú ibú. Mo fẹ́ kẹ́ ẹ jí ẹgbẹ́ra ńlẹ̀ kẹ́ dìde okun àgbè nígbàgbé dìde o. Nítorí tèmi sàn mo ṣe wá, mo fẹ́ mọ ibi tó wà. Ọ̀yẹ̀là, ibikíbi tí tèmi sàn bá wà, mo fẹ́ kẹ́ là hàn mí kedere bíbẹ̀ ká ṣe ń ké ní mẹ̀ṣíà wa lọ́tún fẹ̀. Ọ̀yẹ̀là, bọ́jọ́ bá yọ akárí ayé bòrùn bárùn akàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n. Ìpẹ́rẹ́ dúdú ní ìṣàwọ̀ ẹlẹ́wì dúró ológbò dúdú jìgọ̀lọ̀ ní ìṣàwọ̀ ìlú ètè. Ifá lódoríire tèmi, èmi lódoríire tèmi, oríire la gbé ní síbi. Ah!
Bàbá mi.
Ah! Yé! Ah! Ẹ gbà mí. Ẹ má fi júùjú bá wọn lójú o. Dúdú dúdú níjọba nílẹ̀ mọ, dúdú rẹ̀rẹ̀ níjọba nílẹ̀ mọ, rẹ̀rẹ̀ kò dúdú kò rẹ̀rẹ̀ níjọba nílẹ̀ mọ, kẹ́ ẹ mú kí dúdú ó lọ kí mọ́lẹ̀ ò dé. Ọ̀yẹ̀là àwòdání tí kàró. Ah! Ah! Ah!
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ dẹ́rù bà wá.
Yé!
Arínájà, kí ló ṣẹlẹ̀?
Mo gbé. Ah! Yé! Nǹkan ti ṣẹlẹ̀ o.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Wàhálà ti dé o.
Ẹ jọ̀ọ́.
Lórí ọ̀rọ̀ tèmi sàn tẹ́ ẹ bá wá.
Bẹ́ẹ̀ni.
Wàhálà ni. Ọmọ yìí ti rìn jìnnà.
Rìn jìnnà.
Ẹ wò, ẹ má jẹ́ ń purọ́ fún yín, àlẹ́ rọ́mọ ìmọ̀.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká rí, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Kì í ṣèmi ni mo sọ pé ẹ ní rí i, àmọ́ ibi tọ́mọ yìí wà bí ìgbà tí èèyàn wà lẹ́nu kìnìún ni. Ẹ jọ̀ọ́, ta ni ó lọ sẹ́nu kìnìún lọ rèé fọmọ jáde?
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, Arínájà, ìṣàánú mi. Ẹ jọ̀ọ́, kí la lè ṣe, kí la lè ṣe sí? A gbọ́dọ̀ rí ọmọ yìí, a gbọ́dọ̀ rí ọmọ ẹ̀gbọ́n mi ni, èmi nìkan mo kù fún ọ gẹ́gẹ́ bí ìyá.
Ẹ wo, ọ̀rọ̀ yín yé mi dáadáa, àmọ́ bá ti ṣe là á wí, ẹnìkan kì í yànnà ẹ̀ lódì. Ẹ má jẹ́ ń fẹ̀kọ́ tanná fún yín. Ṣé ẹ rí ọ tèmi sàn tẹ́ ń wá yìí, wọ́n ti lò ó.
Tèmi sàn. Ṣé ibi tó lé ayé ara ẹ dé? Awíwíwí, àsọ̀sọ̀sọ̀ lẹ́nu wá rùn. Tèmi sàn. Ibo ni àmọ̀tá tún fẹ́ rú ẹ lọ báyìí? Ṣé mo mọ̀ yí pé gbogbo nǹkan kọ́ ni ọmọ fi ń tẹ̀já ni? Bàbá sọlé wà ní kò possible. Bàbá sọ tòun wà ní superstition ni. Àbí báwo ló ṣe máa ń sọ náà? Ṣojú ẹ tí wàá já báyìí.
Màámi, mo dẹ̀ gbìyànjú o.
Ẹniọlá, ó gbìyànjú lóòótọ́. Iye kan kò lè ṣe ju bó ṣe ṣe lọ. Òun ló ya létí lápá ọmọ.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ó ti tó, ti tó, ó yá, má bínú, má bínú. Àǹtí mi, ẹ sọ fún má bínú sí mọ́, ẹ sọ fún ẹ dídé. Àǹtí mi, tẹ̀mí sọ, àǹtí mi, tẹ̀mí sọ, àǹtí mi, tẹ̀mí sọ, àǹtí mi, ẹ wá, ẹ wá, ẹ wá, àǹtí mi, tẹ̀mí sọ, tẹ̀mí sọ, àbínú sí ẹ mọ́ o.
Ọgbọ́n tá a lè dá tí kádàrá o. Kò sọ́gbọ́n tá a lè dá tí kádàrá o.
Àǹtí mi, ṣe, mami, àǹtí mi, àǹtí mi, àǹtí mi, ṣé ìbínú sí mi?
Àṣẹ, àṣẹ, àṣẹ o.
Wọ́n, I love you. Tẹ̀mí sọ, tẹ̀mí sọ.